Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé wòyí o, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ètò wà ní Nàìjíríà, ètò wà ní òkè òkun, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo bẹ̀ yín, ẹ dákun, ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́ o. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá kò fẹ́ dáa tó o, ó fẹ́ máa bàjẹ́ ju ń tá a ti ń bá bọ̀ lọ ni o. Ẹ̀yin èèyàn, ó fẹ́ máa bàjẹ́ ju ń tá a ti ń bá bọ̀ lọ ni o. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀ gàǹgbà míì, wọ́n á lẹ́gà ń pa á tó. Ọmọkùnrin tí wọ́n ń pè ní Awíkonko yẹn, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ò gbà tiẹ̀, ọ̀dọ́ báwọn tí ò gbà tiẹ̀ ṣe wà, bẹ́ẹ̀ náà làwọn tí ò gbà tèmi náà wà o. Ṣùgbọ́n mo ẹ rí, mo ti fìgbà kan sọ fún wa rí wípé Awíkonko ní kẹ́ ẹ máa kó dànù, ẹ má máa kó ọ̀rọ̀ tá Awíkonko bá sọ dànù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló náà ti sọ tó ti wá sí ìmúṣẹ. Ó kàn jẹ́ pé àwa Yorùbá a kì í ro past mọ́. Tá a bá ń ro past mọ́, tẹ́nìkíní téèyàn bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin, tá a dẹ̀ rí wípé ọ̀rọ̀ yẹn lè mọ́ tí ìyé wa, lè mọ́ tí ìrí lọ síbi tó sọ lọ nígbà tó kọ́kọ́ sọ, but at the end of everything, àwa ń rí ọ̀rọ̀ yẹn bíi pé, ah, lágbájá dẹ̀ sọ bẹ́ẹ̀ o, lágbájá dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ó yẹ ká fura sírú ẹni yẹn. Mo ti ń sọ tipẹ́ pé Awíkonko yìí ṣèèyàn lásán, Ọlọ́run ló dà bẹ́ẹ̀. Èmi wà lára àwọn tó respect ẹbí ẹni tó bá máa ń bá sọ̀rọ̀ kó bí léèrè. Jọ́ tí mi ẹ̀ máa kọ́kọ́ jọ sọ̀rọ̀, mo sọ fún pé wàláì, mo respect ọpọlọ tọ́lọ́run fún, mo respect ọpọlọ tí Ọlọ́run fún Awíkonko. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní síjú sí ilẹ̀, bẹ̀rẹ̀ sí ní làwọn èèyàn bẹ̀rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní condemn ẹ̀. Ìgbà tí ò síjú yẹn, tẹ́ ẹ̀ kúkú mẹ́ni tó ń sọ̀rọ̀, ẹ̀ kúkú lẹ́ni bú. So kí ló dẹ̀ burú nu kó síjú hàn ẹ̀yin ọmọ ìyá rẹ̀? Ọ̀rọ̀ tí Awíkonko sọ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn, ṣe rí, tí ò bá dàrú kì í tò. Ọ̀rọ̀ Yorùbá ti dàrú báyìí, ó wá kú ká máa tó, ká máa tó. Ìgbà tí Awíkonko sọ ọ̀rọ̀ tó sọ lẹ́lẹ́kejì yẹn, ó bà mí lọ́kàn jẹ́ gan. Mo bọ́kàn jẹ́, mo ń finú bínú sí pé, ọmọ tá a sọ pé ká jẹ èkuru ọ̀tẹ̀ kó tán, ó tún ṣe máa sọ sítórì pé wọ́n na ẹnìkan nítorí ọ̀rọ̀ ọ̀fẹ́, wọ́n ṣe kinní ká. Ṣùgbọ́n nítorí pé mo gbọ́ kinní yẹn délẹ̀, bàbá ọba tí ó dẹ̀ ń sọ rèé, bàbá ọba, èmi close pẹ̀lú wọn, ọ̀rẹ́ mi ni wọ́n, àdẹ̀ ríra rí, ṣùgbọ́n kì í sọdún kan lèmi pẹ̀lú wọn ti jọ wà. Ọdún kan kọ́ lèmi pẹ̀lú wọn ti wà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ èmi pẹ̀lú wọn, ẹ mọ̀ pé kì í sọdún kan láti jọ wà. So mo wá wò pé, ah, mo wá ro gbogbo ohun tí Awíkonko sọ pé ṣé gbogbo ọ̀rọ̀ yìí lòjó òótọ́ sá, àbí Awíkonko ṣe àfikún tiẹ̀? Ah, ṣé Awíkonko náà ti dẹni tó ń sáré kán lè wo sẹ́mi ni? Torí mọ̀mọ́ gbà tá a jọ ń tí a tá a tẹ̀lé aṣíwájú ń jọ́ sí tí wọ́n ò follow èmi pẹ̀lú ẹ̀, mọ́mọ́ yẹn tá à ń rí ńgbà náà, mọ́mọ́ yẹ àwọn èèyàn tó ń woṣẹ́ wa.
Mo dẹ̀ mọ iye àwọn ètò Ọlọ́run tó jẹ́ ọmọ òwúṣẹ́ wá sìn sáwókóńkó. Ṣé Awíkonko máa wá lòun òrírò owó sẹ́wọ̀n mọ́ ni, àbí kí ló ń wá gan? Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, nígbà tí mo wá pe bàbá ọba gangan gangan, wọ́n wá bá mi sọ̀rọ̀. Mo wá fẹ́ kéyìn èèyàn kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ nǹkan tí èmi àti bàbá ọba jọ sọ. Mo kó ó máa ń lápẹẹrẹ o.
Hello.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Hello, sir.
Hello, Sokoti.
Bàbá ọba, ẹ káàárọ̀ sir.
Ẹ máa káàárọ̀ sir.
Ṣé wàá òkè?
Ẹ káàárọ̀. Ẹ máa òkè, ẹ máa òkè.
Ẹ lẹ́ta.
Wà.
Bàbá ọba, ẹ dákun, ẹ má bínú. Network ò dáa lánàá yẹn, kò jẹ́ kí n bẹ̀rẹ̀ ká.
Ẹ bẹ́ẹ̀ ni, ọdún ṣẹlẹ̀ nìyẹn, bẹ́ẹ̀ ni, kò jẹ́ ká lé àǹfààní àti sọ̀rọ̀ ní ibi.
Bẹ́ẹ̀
Mo understand.
Ṣé kíní yẹn dẹ̀ ọ̀rọ̀ aláìsí kankan ó ṣàwù mí kí n sáà ẹ ní opportunity àti rí yín bá sọ̀rọ̀ díẹ̀, torí mo fẹ́, èmi náà fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n mi ò kí ń sọ̀rọ̀, mi ò fẹ́ mú òun lóhùn mú kéèyàn sọ kankan á ní àkòrí bẹ́ẹ̀ mọ́ ọ̀pọ̀ tí nǹkan tíyàn bá gbọ́ láti ẹnu ọ̀rọ̀ kan ẹ̀ kò sẹ́ni tó máa lè dáùtù pé bẹ́ẹ̀ kọ́ lórí bákan lórí so.
Bá mi láàrú kìíní yẹn díẹ̀.
Tí mo lè support, tí mo lè.
Ẹni tí ó lè jẹ́ pé kì í ṣe wípé ńgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ ni mo ṣe ń wá nọ́mbà àwọn káàkiri, ẹni tá a ti jọ ń sọ̀rọ̀ tipẹ́ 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 tipẹ́, tí ì ṣe pé ọdún àti ìríra rí physically, ṣùgbọ́n bí ó bẹ̀rẹ̀ ju ẹni tó ti ríra rí physically lọ, because a máa ń sọ̀rọ̀ always gan.
Bẹ́ẹ̀ni.
So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tiẹ̀ pé Ọlọ́run tiẹ̀ dá ẹ̀mí yín sí, because gbogbo nǹkan tẹ́ là kọjá ní last year yẹn, Ọlọ́run, ó wu Ọlọ́run láti dá ẹ̀mí yín sí ni. So mi tó wá expect pé gbogbo ìlàkàkà èèyàn náà kí àwọn nǹkan míì tó wá ṣẹlẹ̀ tó tún ń lọ báyìí, pẹ̀lú pé bí gbogbo wa ṣe ń dunnú sí pé òkè o, bí wọ́n ṣe yẹ jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun yìí, kílẹ̀ Yorùbá ó túbà kó tù ṣe pé ọmọdé ni Aláàfin Ọ̀yọ́, ọmọdé ni Ọ̀yọ́ fi.
Iṣẹ́ Nǹkan tí n fẹ́ ṣe nìyẹn.
So ìyẹn ni mo ṣe wá decide pé màá like láti introduce, láti gbọ́ ọ̀rọ̀ kan tàbí míì lẹ́nu àgbèsè.
Èyí tẹ́ bá fẹ́ èyí tẹ́ bá ready àti bèrè, máa fún yín ní èsì.
Ẹni ẹ̀yin Ẹni àwọn gangan ni wọ́n invite yín.
Bẹ́ẹ̀ni. Through his aid.
Through his aid, àwọn náà invite yín.
Lọ́wọ́ pè ń pé ó sá kábíyèsí fẹ́ bá mi sọ̀rọ̀, kábíyèsí fẹ́ bá mi sọ̀rọ̀. Mo tẹ̀ busy, but ààrẹ ń pè ẹ́ olóòdífá. Dífá bá fọ̀rọ̀ yìí.
Láàárẹ̀ fún bí.
Mo ṣe sacrifice time. Kò ń ṣe pé mi ni mo dédé lọ bẹ̀.
Now, àwọn nǹkan kan wà very very important tó jẹ́ pé ni mo ló kọ́kọ́ wù mí láti kọ́kọ́ béèrè náà. Kábíyèsí, ọba mélòó ló ti jẹ ní Ọ̀yọ́ tó jìyà?
Méjì péré náà ni.
Méjì ló ti jẹ sẹ́yìn.
Ẹ̀ṣẹ́jì mi àti ìtàn pa wọ́n pa ni.
Ẹ mo mọ̀ pé wọ́n ní sister ẹ̀kan ló pa.
Nǹkan tó sọ fún wa nìyẹn. Bàtàrọ̀ wà ń bẹ̀ yẹn. Kí conspiracy wà ń bẹ̀. Torí kábíyèsí jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo mọ̀ ọ́ ni. Ó wà physical.
Tí ò bá ṣe pé sickness yìí síbi ibẹ̀, ẹ ti bókù tàǹtà tẹ́yẹ mi tẹ́ fẹ́ mú mi lọ síbẹ̀. Nígbà tí wọ́n ní Amẹ́ríkà, sickness yìí yẹn ló fà á ẹnìkan ẹ nídìí àti ẹ̀ sọ fún mi pé ẹ̀ mọ̀ ṣé ẹ̀yin gángan kọ́ lẹ sọ fún mi pé ẹ̀ mọ̀ náà, àwọn èèyàn náà sọ̀rọ̀ yín fún mi pé àmọ́ wa ni bàbá ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ̀ dé mi pẹ̀lú wọn jọ ń sọ̀rọ̀ dáadáa dáadáa ni. Èmi kàn mọ̀ yín bàbá ọba, bàbá ọba, mi mọ̀ pé mi mọ̀ relationship yín pẹ̀lú Ọ̀yọ́ tó yí kó tó di pé mo bí yín tẹ́ wá ní àsokótì ok, ẹ̀ book appointment, ẹ̀ mọ̀ mi.
Ọba mẹ́rin mo fi jẹ àti nílẹ̀ Yorùbá tó yẹ pé mi ni mo facilitate Wọ́n lè jẹ ọba, wọ́n lè dé adé Amẹ́ríkà. Kò sí tó joyè ní Amẹ́ríkà tí ò ń ṣe pé èmi ni mo sá ìwé wọn. Mi ò tí ì rí.
Bàbá náà, inú àwọn méjèèjì tó ti jẹ yẹn, ta ló fi wọ́n jọba? Báwo ni wọ́n ṣe ń jẹ ọba?
Ìfẹ́ ni ẹ torí ìgbà míì wà tí èèyàn máa ṣe mistake. Nígbà tí Americans ni wọ́n. Americans ni wọ́n. Ọba tó kọ́kọ́ jẹ, ìgbà tó trace, ó jẹ́ bí radical tó trace ó dẹ̀ wà enlightened. Ó trace history ẹ̀ sí Ọ̀yọ́ pé nígbà tó kó bàbá ńlá wọn wá lẹ́rú, Ọ̀yọ́ náà ti kó wọn wá. Ṣùgbọ́n nígbà tó máa wá tún ṣe research, ó rí i pé Ifẹ̀ ní gbogbo wa ti dìde. Mistake yẹn sọ wá ṣe ògbóògùn náà. So ó rí i pé Ifẹ̀, ọmọ Odùduwà, Ifẹ̀ ni. Ibẹ̀ ní gbogbo Yorùbá ẹ̀ tó spread. Òun ló dín fá fún ibi tó ti lọ gbadé.
Bọ̀ ẹ má bínú sá, ẹ má bínú sá. Kó tó di kó jẹ ọba yẹn gangan gangan gangan, ṣé ni ló ti mọ tẹ̀sán yàbí ńgbà tó jọba tán, ńgbà tí àbí ńgbà tí wọ́n fi Aláàfin fi jọba, sàláàfin ló fi wọ́n jẹ ọba àkọ́kọ́ yẹn?
Aláàfin jọba o. Aláàfin fún jọba.
Ta ló fi wọ́n jọba àkọ́kọ́ yẹn gangan gangan?
Ifẹ̀ Síjúadé ni.
Ok, bàbá wa Síjúadé ni wọ́n fi wọ́n jẹ ọba àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, fọ́tò gbogbo ẹ̀. Wọ́n wá sí Ifẹ̀ láti wọ pèbí fi wọ́n rí pé wọ́n jọba l'Amẹ́ríkà, wọ́n wá sí Ifẹ̀, Ifẹ̀ náà ti wọ pèbí o.
Ah, ó tì ó bàbá. Ifẹ̀ ní ọba àkọ́kọ́ yẹn ti wọ ìpèbí.
Bẹ́ẹ̀ ni, ọba kejì, Ifẹ̀ náà ló ti wọ pèbí.
Ah. Ah.
Ifẹ̀.
Mò ń gbọ́ yín sà.
Ṣé ń gbọ́ mi?
Ó yí, mò ń gbọ́ yín.
Ifẹ̀ ní ọba méjì tá a jẹ ní Ọ̀yọ́ Túnjí tó ti wọ pèbí o. Wọ́n lè wá sí Nàìjíríà ni o. Kò ń ṣe pé bóyá wọ́n jókòó sí Amẹ́ríkà, wọ́n láwọn ìjọba àwọn gbadé.
Ẹ ok, mo fẹ́ béèrè question kan sà. Bóyá ń gbà tí wọ́n wọ ìpèbí yẹn o, bóyá gba coronation wọn o, bóyá gbà kan o. Ìgbà wo ni bàbá wa Aláàfin wá síbẹ̀?
Kò débẹ̀ rí.
Wọn àbẹ̀rẹ̀ tó jírí.
Máa fi gbogbo ẹnu sọ, kò débẹ̀ rí.
Bàbá wa Aláàfin ò dé. Bàbá Aláàfin tẹ́ wájà yẹn ni mò ń sọ, wọn ò dé.
Òun náà ni mo ń darí Yẹmí, wọn ò débẹ̀ rí.
Olúwa o. Wọn à dé ibẹ̀ yẹn rí.
Wọn ò débẹ̀ rí. Bí dúdú ni bí funfun ni, wọn ò débẹ̀ rí.
Ok, tó bá wá rí bẹ́ẹ̀, ó ń jẹ́ Ọ̀yọ́ tó jí kò tí ì ní nǹkan kan tó ń ṣe pẹ̀lú Ọ̀yọ́. Wọ́n kàn bíi pé kákan sọ pé kákan sẹ́rí tó bá jẹ́ pé ṣe báyìí, mo fẹ́ tó bá sọ tó bá jẹ́ pé Àwórì tó jí tàbí Ìbàdàn tó jí tàbí Ẹ̀gbá tó jí tàbí kan ni, ṣe mọ̀ pé ó túmọ̀ sí pé rivalry yìí ò ní wáyé nìyẹn o.
In fact, nígbà tí mo mú Ọlọ́yọ̀ kí lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni tó ṣẹ̀ṣẹ̀ jẹ tí.
Mi mú un lọ sí ọ̀dọ̀ ẹ̀.
Èyí lè mú sọ̀rọ̀ bàbá wa ní tó tẹ̀ jẹ́.
Gbogbo àwọn ọba Ló ṣe ẹ̀jẹ̀ Ọ̀jájá. Àwọn ọba tó wà ń bẹ̀ tí a jọ jókòó, sẹ́mi lágbẹnusọ olóyè nǹkan tó ń pè ní bàbá ọba nìyẹn.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Ọmọ kí
Òun ní èmi ni mò ń sọ̀rọ̀ nígbà tí gbogbo àwọn ọba yẹn sọ pé pẹ̀lú àjọṣepọ̀ tó gbà tó jẹ́ pé àwọn làwọn ń dé wọn yín ládé, ká jẹ́jẹ́ kó lọ́yọ̀ọ́ tún jì, ká sọ di Ifẹ̀ tún jì. Ṣé ń gbọ́ mi?
Ó yé mi.
Mo wá ṣàlàyé ìdí ẹ̀ tá a lè fi change ẹ̀ tí ò ní fi easy. Brand name ní láti 970 all over the world nọ́mọ̀ tó jí. All over the world. Bí o mọ nǹkan tó dùn mọ́ mi nínú ní ilé ayé yìí, nígbà tí mo sọ lọ tí mo explain tí mo ọlọ́yọ̀ tó jẹ́ òsọ̀rọ̀, èmi ni mò ń sọ̀rọ̀. Ọ̀já wọn tó yẹ jẹ́ yìí, nígbà tó máa fa délé, gbogbo wọn sọ pé ká change orúkọ yìí, ó ní ká fílẹ̀ bẹ́ẹ̀.
Kábíyèsí sọ pé ká fi ilẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Humbleness ni mò ń wá káàkiri tí mi ò rí yẹn.
Kí ni mo lè pe nǹkan tí kábíyèsí?
Humbleness.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Ó ní ká fílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n àwọn ọba tó kù ọ̀nà gíò kọ́ change ẹ̀ kọ́ ṣe. Nígbà tó máa fi ọba ẹni wú everybody sọ̀rọ̀, Ọ̀jájá sọ pé ó dùn mọ́ mi nínú báyìí. Ó ní ká filẹ̀ bẹ́ẹ̀, ká filẹ̀ bẹ́ẹ̀. Ó á nǹkan tí mo dẹ̀ wá ṣe láàárín méjì, Adéyẹmí tó wàjà àti Ọ̀jájá, inú mi dùn pé ńgbà tí Ọ̀jájá tó jẹ, ó tún lọ bá Aláàfin nílé ni pé bàbá kò sọ pé òun jẹ́ Aláàfin Ọ̀ọ̀ni.
Bẹ́ẹ̀ni, humbleness yẹn pọ̀.
Humble, ó wà very very humble. Ó sọ fún mi pé ó ní ìrànlọ́wọ́ bá need kí n fi kọ́ sínú ìwé. Ó dẹ̀ sọ fún wa nínú ìjókòó, ó dẹ̀ tí wọ́n bá ṣùtù fún wa nígbà tá a lọ rí ni tó wá bá nu hòtẹ́ẹ̀lì tá wa. Ọ̀yọ́ ò ní kankan ṣe ní mo dẹ̀ try try try, torí àwọn Americans wọ́n believe pé gẹ́gẹ́ ọba mo mọ tẹ̀lé ní Yorùbá.
Bẹ́ẹ̀ni wá.
Èmi ni mo lè ṣe. Tó bá wá ayọ̀dún Aláàfin, ayọ̀ yọjú sí Ọọ̀ni tó wá sí Nàìjíríà.
Ẹ dákun, ẹ jẹ́ tó béèrè question kan sá, ẹ má bínú tóbi ọlọ́. Àti tàkọ́kọ́ àti tẹ̀kejì tó kú yẹn, já ti rí kankan tó wá sí Nàìjíríà tó dọ̀rọ̀ bàbá wa láàfin rí?
Tàkọ́kọ́ yẹn ò kò sí record kó wá sí ọ̀dọ̀ Aláàfin. Bẹ́ẹ̀ èyí tó pa
Yes, sir.
tó wá sí Nàìjíríà, ó máa kọsẹ̀ lọ́dọ̀ Aláàfin.
Lọ́dọ̀ bàbá wa láàfin táwájà yẹn.
Bẹ́ẹ̀ ni, tó wájà á kọsẹ̀ níbẹ̀. A gbé ìgbésẹ̀ ìjà yọ ọmọ Yorùbá ní gbogbo wa. Ẹ wá bẹ̀ mí jà pé Àwórì Èkó lèmi, Àwórì ni mí. Kí Àwórì ni ṣe pé ẹ sọ pé sọmọ Ọ̀yọ́ ni mí, kí ni mo dá sí ọ̀rọ̀ Ọ̀yọ́ fún?
So Àwórì ti di Ìgbò ni?
Ẹ kò tí ì yé mi o.
Bàbá ọba o, gẹ́gẹ́ bí exposure yín sà, gẹ́gẹ́ bí exposure yín, ṣé ẹ rò pé kíní yìí ò pé, ṣé ẹ rò pé kíní yìí ò kò threaten existence wa as a Yorùbá? Nítorí pé lọ́wọ́ tẹ́ bá trace gbogbo ilẹ̀ Nàìjíríà, àwa nìkan làwọn òyìnbó ń pariwo páwọn belong sí. Ọmọ Yorùbá ni wọ́n ń pera wọn káàkiri káàkiri gbogbo àgbáyé báwọn láti ń rí wa káàkiri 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 káàkiri. Ṣé ẹ rò pé tó ń ṣẹlẹ̀ yìí sà, ṣé ẹ rò pé kò lè threaten the relationship yẹn? Because gbogbo tó ṣẹlẹ̀ yìí
Ó jẹ́ tó ti kó viral. Ó ti kó viral.
Gbogbo tó ṣẹlẹ̀ Ó ti lọ, ó ti lọ gan-an. Ṣé ohun tí mo tó ń bà mí lẹ́rù ni pé ṣé kínní yìí ò ní threaten coexistence wa now? Irú èmi sìn, ṣé mọ̀ pé mo ẹ mọ bí mo ṣe yọ yín lẹ́nu tó pẹ̀lú bẹ́ẹ̀ ṣe síkì tó ní láti àgbà tí mo wà lamẹ́ríkà yẹn pé mo sáfẹ́ débẹ̀ yẹn dáadáa. Now, ṣé ẹ rò pé irú ìbọn ṣe lè gbà mí ńgbà yẹn kálá jọ débẹ̀, ṣé ẹ rò pé irú ọwọ́ yẹn náà ni wọ́n fi gbà mí tí n bá dé sìn? Tí o ká tẹ̀ ní òkè tí mo ṣe ní mọ̀ ń bọ̀ ní next month yẹn, ká ní mo wá dé Amẹ́ríkà, mo wá tó insist rẹ pé bàbá ẹ̀dá kan, mo sáfẹ́ lọ sí gbogbo, kódà ìbẹ̀rù wù mí kí n kọ́kọ́ lọ, because the only thing tí mo believe pé mo ṣe pàtì tí mi ò rí ṣe láyé, ó ní ibẹ̀ yẹn tí mi ò lọ ní wíwá tí mo wá yẹn. Gbogbo ibi tí mo fẹ́ dé, gbogbo àwọn kan mo fẹ́ ṣe, gbogbo ẹ̀ lọ́wọ́ fún mi sí ibẹ̀ yẹn nìkan tó dẹ̀ ń dùn mí jù. Kí lẹ rò pé ọjọ́ iwájú relationship yẹn ṣe lè rí báyìí, bàbá?
Nísìn,
Yes sir.
Ọ̀nà ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí sìn.
Wọ́n ti gbọ́, kò sẹ́ni tí ò sì gbọ́.
Sọ pé gbà míì wá ò lè sọ, àwọn náà dá wàhálà lẹ̀, èèyàn wá èèyàn kúnra ni.
Bẹ́ẹ̀ni.
Ó kì í pé ọ̀sẹ̀ 2 lórí oyè. Mo witness tí mo witness onísàbẹ̀ ọ̀sábẹ́ tó wá láti Republic of Benin.
Yes sir.
Àjọ wà lótẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì kan náà àjọ wà. Bàbá yẹn máa bá mi, á pè mí, àjọ sọ̀rọ̀. Bàbá yẹn bínú kúrò ní.
Wọ́n bínú kúrò. Kí ló fà bínú wọn sà?
Bẹ́ẹ̀ ni. Kò rí báyìí báyìí.
Wọn ò rí Aláàfin.
Bẹ́ẹ̀ ni, ìyẹn àkọ́kọ́. Hòtẹ́ẹ̀lì tó tún wá gbà fún wa, because kí n tó lọ ló ti lẹ́ẹ̀gbà hòtẹ́ẹ̀lì. Àwọn éèdè àwọn ẹ̀rẹ̀ fún wa, mo níjọ́ 2 lèmi máa lò ó. Àwọn náà níjọ́ 2 làwọn fẹ́ lò, ẹlẹ́sànwó ọjọ́ 2. Nígbà tíjọ́ kan lọ, ìjọ́ kejì ní àwọn olótẹ́ẹ̀lì tí wọ́n bẹ̀rẹ̀ sí wá kọ̀lẹ̀kùn pé owó ọjọ́ kan náà sanwó ọ̀rọ̀ sanwó. Mo wá pé àwọn ẹmẹ̀wá ẹ̀tọ́ wá lọ́jọ́ wá sí hòtẹ́ẹ̀lì pé báwo ló ṣe jẹ́, àwa la máa sanwó ọjọ́ kejì yẹn. Nígbà tó kábíyèsí ní sábẹ́ sábẹ́ àjẹforíkò ní ok, àkọ́bà ṣe owó hòtẹ́ẹ̀lì fúnjọ́ kejì, 120,000 lásán. Onísàbẹ̀ lòun ní láti Republic of Benin wá sí bíbá ẹ̀ ṣe bí ara wa náà ní onísàbẹ̀ of sábẹ́. Àwọn ọmọ Oòduà yìí. Kábíyèsí ní náà òun ò dúró pé wọ́n ti disgrace òun, wọ́n ti insult òun nígbà tó ń ṣe ọmọ sọ̀rọ̀ bàbá ń ṣe kúrò, ìyẹn ló fà yìí. Wọn ò rí báyìí bá sọ̀rọ̀ àbí bó tiẹ̀ ẹ̀ka sọ ẹ̀kọ́ àbí fọkàndínlẹ́ni.
Olúwa o. Olúwa o.
Kábíyèsí bínú.
Wọ́n ti pè mí láti Republic of Benin lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n pé náà tẹ̀ sí pé tó ṣẹlẹ̀ yìí. Tẹ̀lé mi sí ìsọ mi tẹ̀ sí ìsọ fún wa.
Àwọn á ti gbọ́, kò síbi tí wọ́n ti gbọ́ ilé ìbáyìí. Wọ́n ti gbọ́ káàkiri gbogbo àgbáyé.
In fact, ó shock mi, Ọlọ́run yọ ọ́ ní kán seize gbogbo fóònù mi, gbogbo fóònù everybody tó bá mi lọ. So mi ò ní contact. Wọ́n ṣe lù mí pẹ̀lẹ́jẹ̀ nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ dúró sà, ṣé kó tó di pé wọ́n lù yín tàbí bá yín jà yẹn, wọ́n ti gba fóònù?
Náà ìgbà tó ń lù mí bọ́ọ̀tà pé fóònù wà lọ́wọ́ mi. Ìgbà tó ń lù mí àti ìyàwó mi, wọ́n lù ìyàwó mi náà tó jẹ́ pé ó fẹ́ sunkún pa. Gbogbo ẹ̀gálẹ̀ àìdílé gbogbo ẹ̀ náà ya náà yọ náà ṣe gbogbo ẹ̀.
Ìgbà yẹn náà gba fóònù lọ́wọ́ yín?
Ẹ báyìí ń bọ̀ ta torí èmi ẹ̀jẹ̀ ti wà lára mi.
Bóòlù ẹ̀ tí wàá rí fóònù gbà padà, bàbá? Ẹ má bínú o.
Nígbà tí wọ́n pe àwọn area commander pé kọ́ arrest wa, kọ́ lọ tì mí mọ́lé èmi. Bẹ̀tí inú mi kàn dùn pé area commander police station, nígbà tó kó wa débẹ̀, wọ́n sì sí mọ́tò mi pàápàá. Nígbà tó kó wa débẹ̀ pé bàbá yìí èèkọ́ pàṣẹ.
Network nígbà tá kó yín débẹ̀ ní ẹgbọ́n láti network yẹn ti lọ dé.
So ó fọgbọ́n ṣe.
Ìyẹn DPO yẹn?
DPO kan, area commander.
Area commander, sọmọ Yorùbá ni sà?
Ajíbọ́lá.
Kì ọmọ Yorùbá ni.
Ó kàn sọ fún wọn pé àwọn lè tẹ́yìn bàbá yìí, àwọn lè fi ṣiṣẹ́ at the request of Aláàfin. Ó kàn sọ fún mi pé bàbá, kí n lọ gba hòtẹ́ẹ̀lì kí n sùn bẹ̀, kí n report ní 10 o'clock, pé àwa jọ lọ sí ààfin, sọ́dọ̀ láàfin, pé kí n pè kàn bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi mọ̀ nǹkan tí mo ṣe.
àárọ̀ ọjọ́ kejì. But ẹ̀yin agree?
Pé kí n kàn bẹ́ẹ̀.
But ẹ̀yin agree pé ẹ máa bẹ̀ wọ́n?
Mo agree because àwọn tó ti tì mọ́lé tó bá mi wá, mo láti kó wọn padà, mo láti kó wọn padà náà.
Ok, wọ́n ti àwọn kan mọ́lé?
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn èèyàn tí yín tó tẹ̀lé yín wá?
Bẹ́ẹ̀ni. Ṣé mo á lè fi wọn lẹ̀? Mo agree ló mo fi ọgbọ́n. Nígbà tí mo dẹ̀ wà lọ́dọ̀ area commandant láàárọ̀ ọjọ́ kejì, ìyẹn pè wọ́n pé bàbá, kì í ṣojú mi ni o, tí wọ́n á lọ́yà agreement pé àwọn fẹ́ wá rí yín, kò gbá aago.
Wọ́n gbá aago? Kábíyèsí ò gbá aago?
Kábíyèsí ò gbá aago. Ó tún pè lẹ́ẹ̀kejì, ó wá pe chief of staff ẹ̀. Chief of staff ẹ̀ ìyẹn náà gbá aago.
Olúwa o.
Ó wá make a decision pé ok, pé bàbá, pé kí n lọ relax, pé kí n fún un ní 4 hours, táwọn bá ti pè ẹ́, òun á lè ṣe everybody ká máa lọ.
Kẹ́ ẹ fún un ní 4 hours?
Bẹ́ẹ̀ ni, pé tí wọn bá return call òun àti text òun, àwọn ní wọ́n release wọn ká máa lọ.
So ẹ wá dúró 4 hours yẹn?
Mo tí wọ́n ti 4 hours pàápàá lọ.
Tẹ́ ẹ fi dúró lẹ́yìn tí wọ́n ti tó ẹ fún wọn tán gba aago yẹn?
Bẹ́ẹ̀ ni, ó ti 4 hours. Bẹ́ẹ̀ ni sọ á mú kan mú wọn bẹ́ẹ̀.
Bàbá bá
Babalá disgrace.
Tó bá rí gbogbo àwọn tó wá sí wọ́n jáde nù nígbà tó witness àwọn tó yà bá sọ̀rọ̀. Wọ́n kàn bẹ̀rẹ̀ kó ń bẹ̀ ni mo á rò pé à kó ń bẹ̀ ni mo á rò pé à.
Bàbá bọ̀, bàbá bọ̀, gẹ́gẹ́ bí ipò tẹ́ ẹ dì mú tí kì í dẹ̀ ṣe ọba ẹyọ kan lè jẹ́ bàbá ọba fún.
Bẹ́ẹ̀ ni, kò ṣe jẹ́ ọba kan
Nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ipò tẹ́ ẹ dì mú, bàbá, kí lẹ rò pé ó máa jẹ́ àtúnṣe? Torí kò sí nǹkan kan tí ó jẹ́ àpọ́nlé nínú ohun tó ń ṣẹlẹ̀ yìí, àgbẹ̀ tí ì gbọ́ nínú ìtàn bẹ́ẹ̀ rí. Bó tilẹ̀ jẹ́ pé àwa náà kì í sọmọdé, lóòótọ́ la mọ̀ pé àárín ọba méjèèjì ògùn tó èmi yìí sọmọ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni. Ní àwọn àgbàlagbà, èmi tiẹ̀ wá rò pé nígbà yẹn pé ẹ̀yin jẹ wá jẹ ọba Ọ̀ọ̀ni àti Aláàfin, young people ní.
Bẹ́ẹ̀ ni.
You can work things out. Kí ló wà ń bẹ̀? Èèyàn ló wà lẹ́yìn ọba tó ka tó pè ń kábíyèsí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Kò wá yé mi ń sìn pé bàbá pé kì í ní bá a ṣe pé èmi yìí sọmọ Ọ̀yọ́, mi yìí sọmọ Ifẹ̀, ṣùgbọ́n directly or indirectly, Ifẹ̀ làwọn bàbá tèmi ti lọ. Wá sí
Ifẹ̀ ní Yorùbá ti migrate Àwórì
Ẹ wo, ẹ ṣe ìjà máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe bí mi ò sáà sọ fẹ́ anybody bẹ́ẹ̀ yẹn, tèmi ni mo sì sọ yìí pé àwọn bàbá tèmi o tó tẹ Ìbàdàn tó o, Ifẹ̀ ni wọ́n ti kúrò. So automatically mi ìsáni ṣaláì mọ orírun mi. Dèyí tó bá wá jẹ́ pọ̀rọ̀ orírun náà là ń sọ, bàbá, ṣe bí bàbá wa kan ṣe wá láti Ọ̀yọ́ Aláàfin yìí tó padà wá jọba nífẹ̀ẹ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sọ́ ó wà túmọ̀ sí pé ó padà wálé wá jọba ni, pé okùn sì ní gbùngbùngbùngbùn kọ́mọ̀ níbi tí wọ́n ti fà wá. Bó sẹ́ni tí wọ́n sọ ní ìfẹ́ situation tó máa dàbí ẹni pé àbí soko tí ń pọ̀ sẹ́yìn ìlú kan nínú méjèèjì. Gbogbo ohun tó wù mí láyé ó tẹ̀lé lásìkò yìí ní bàbá, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run nínú àìbẹ̀ yín gẹ́gẹ́ bí àgbàlagbà, àgbàlagbà ọjọ́ orí kọ́ ni mo ń sọ yìí, gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ ẹ jẹ́ báyìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ láàrin ìran ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá, báwo lè rò pé ọ̀rọ̀ yìí ṣe lè parí?
Ó ti di wàhálà o, ọ̀nà ti gbọ́ o.
Ní mo mọ̀ pé ọ̀rẹ́ kan mọ́, ṣùgbọ́n bá mi kí là á sì ṣe.
Ẹ máa
Ṣé ètò wa Nàìjíríà ta?
Mo ìwà Nàìjíríà, Nàìjíríà ló ní bá mi sọ̀rọ̀.
Bàbá, ẹ dákun torí Ọlọ́run, ìgbésẹ̀ wo ni kí n gbé? Ṣé mọ̀ ṣé ní ẹ wò ẹ mo ní máìlì bàbá wa Olúgbọ́n, mo lè pè wọ́n sìn. Àwọn ni wọ́n sábà máa tí n bá pè wọ́n, tó bá rí miss call ni wọ́n máa ń pè mí padà, torí bàbá yẹn rí appreciate àwọn nǹkan kọ̀ọ̀kan tí mò ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba lẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba máa ń pè mí gan. Mo sì lè ní àwọn ọba mẹ́ta mẹ́rin tí mo lè pè, bàbá, tí mo máa struggle kí n pè wọ́n pé báwo ni èmi, ẹ̀yin àti àwọn ọba yẹn tá a fi lè dọ́dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, tí a sì gbé kínní ìfúyẹ́. Sẹ́mi pé tó bá di pé bàbá Ọọ̀ni Ifẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gbé fúyẹ́ nínú ọ̀rọ̀ ń ṣe, sẹ́mi pé yóò máa tán lọ́kàn àwa ọmọ Yorùbá díẹ̀ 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 díẹ̀. Then
Àwọn olóyè, wọ́n ti yé mi ibi tí o sọ̀rọ̀ dé, ó yé mi ibi tó sọ̀rọ̀ dé.
Yes sir.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí,
Yes sir.
àwọn èèyàn láti Amẹ́ríkà, nǹkan táwọn kò gbé jáde yẹn, èmi ò tẹ̀ tí ì rí. But wọ́n ti pè mí, wọ́n bẹ̀rẹ̀ sí pè mí, wọ́n ní tó bá máa wá sí Amẹ́ríkà, ní tó bá máa wá sí Amẹ́ríkà ká. Wọ́n ní èmi ò tí ì ní ọkàn tó fẹ́ sọ.
Tí wọ́n ní.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ṣé ẹ mọ̀ pé iwájú ìta lẹ ti rí mi tẹ́lẹ̀? N tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ó lágbára. Ẹ mo mọ̀ọ́mọ̀ dúró sí ẹnu ọ̀nà ńbẹ̀ yẹn láti lo òye tìta ni. Ṣé rí inú ọ́fíìsì mi ń bì báyìí, wọ́n múná lọ, AC mẹ́ta ló wà níbí. A ní àǹfààní, gbogbo àǹfààní la ní, ṣùgbọ́n bọ́n ṣe múná lọ, generator wa, generator kékeré ni. A dẹ̀ tán. Ìgbà tá a tán, ariwo yẹn pọ̀ jù, ariwo yẹn ń wọlé síbí báyìí. Gbogbo tó yẹ ká dí la dí, arípariwo yẹn tó ń wọlé ibi ìdè ní àti táì jẹ́ pé a ní solar tó tágbára ẹ̀ gbé AC mẹ́ta àti àwọn other thing tá à ń lò. A lè lo solar, a lówó tá a fi lè ra irú solar bẹ́ẹ̀ yẹn for now tó lè sustain wa, tí ò ní jẹ́ ká máa gbọ́ gbogbo oríṣiríṣi nǹkan tí à ń gbọ́ lábẹ́nú wíníwíní yẹn mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run. Ìgbà tí wọ́n tún wá múná yẹn dé ni mo padà sínú ọ́fíìsì, ẹnu ọ̀nà ọ́fíìsì mi mo ti jókòó tí mo ń yà tẹ́lẹ̀. So màá fẹ́ ká gbọ́ kíní yẹn délẹ̀, torí kíní yẹn wà very very important sí mi ni mo ṣe súré wá wọ studio lórí ẹ̀. Ọ̀ya, bá mi play bí tá a dé mẹ̀yẹn.
Ẹni tó máa wá sí Amẹ́ríkà ká. Mo ní èmi ò tí ì ní ọkọ̀ tó fẹ́ sọ. Àwọn ṣe tí wọ́n ní.
Bámi báwo la ṣe fẹ́ ṣe kílẹ̀ kí ni kí ṣe rí?
Mi ò tí ì lè sọ, máa ronú sí i. Torí ọ̀tún wọn ní ọ̀fìfẹ́.
Yes, sir.
Àwọn náà retí pé kì í yọjú sáwọn bẹ́ẹ̀ kí n láǹfààní for now. Ẹ̀jọ́ ti gbọ́.
Bámi jẹ́ ò lè fẹ́ lọ kí n pè mí jọ lọ.
Èmi dẹ̀ mi ò tí ì lè sọ. Mi ò tí ì lè sọ, mo fẹ́ wà òkè. Àtọ́wádìí gbogbo ara mi pẹ̀lú ẹ̀jẹ̀ àti ṣíṣe léṣe gbogbo ẹ̀ kò tí ì yí ìlè gbogbo ẹ̀ tí ì yí ìlè.
Ṣé lẹ́kọ̀ọ́ lè wà sà? Mo fẹ́ kí n wá kí n tiẹ̀ wá sórí kọ́kọ́ yọjú sí yín náà.
Ẹ jẹ́ ká lè fi yẹn lẹ̀, Abẹ́òkúta ni wà.
Ẹ bá mi ṣe bí mo ṣáà lọ wá ṣáà yọjú sí yín.
Ẹ lè yọjú sí mi.
Ẹ sábà pé mi ò ní sáà ní gbàgbọ́dì fún yín, ẹ̀yọ́ yẹ kẹ́ ẹ mọ̀ yẹn dájúdájú.
Mi ò kúrò ẹ bá nọ mi sọ pé àbọ̀dì kọ. Ẹ lè yọjú sí mi tí n bá ní ààyè, torí mo busy, mo ń ṣàwọn project àwọn kankan lọ́wọ́lọ́wọ́ báyìí. I'm here, there, here, there, here, there. Torí mo fẹ́ kó wá sí Nàìjíríà kí n máa gbé bẹ̀. Ọmọ Nàìjíríà ní ayẹyẹ yìí. Sọ̀rọ̀ mi àti táì nílùú òyìnbó kí ẹ náà wá. Ẹgbẹ́ alẹ́ yìí wọn ò lè lé wa, wọn ò lè sọ pé àfàbíyá, wọn ò lè sọ pé nǹkan kan báyìí. Sọ̀rọ̀. Ní first time tí máa dé police station ní ayé mi.
Lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Olúwa, Olúwa.
No, dé police station rí.
Olúwa o.
Throughout my life.
Ẹ ṣe báwo nǹkan tó máa wá ṣe lélẹ́yìí, ṣé mọ̀ pé ẹ̀yin gángan ní lẹ́wà directly assaulted? Mo dẹ̀ mọ̀ pé bẹ́yìn bá ṣe gbé Àtìyàwó yẹn, family yẹn náà nìyẹn, family yẹn náà assaulted.
Àtọ́sí ìyàwó mi náà.
So káfíń lóòótọ́ wọ́n assault àwọn ẹlòmíín náà tán bá yín wá, ṣùgbọ́n ilá kìí ga ju onírè lọ. So gbogbo ẹni tí wọ́n bá wá yẹn, ẹ̀yin ni, ẹ̀yin ni. Tí ó bá jẹ́ pé dírẹ́bà tó wà yín wá nìkan náà, ẹ̀yin náà. So tí mo wá ń sọ ní bàbá, nítorí pé ẹ̀yin gangan gangan ni kí yẹn affect directly. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, ó wù mí kẹ́ ẹ máa bá mi lu kíní yẹn ńlẹ̀. Ẹ má jẹ́ ọjọ́ ẹjọ́ ẹ̀yìn ní kẹ́ ẹ járò ká má rojọ́ ẹ̀yìn, kí gbogbo wa ká gbàgbọ́ wípé tó gbogbo nǹkan lọ́wọ́ Ọlọ́run ló wà. Ká gbàgbọ́ wípé this is the beginning of the end of gbogbo propaganda, gbogbo wàhálà tó wà láti ilẹ̀ tí ẹ̀gún Tẹ̀gún ọba ti débi pé ó ní ẹni tí wọ́n fẹ́ yọ ẹ̀gún lẹ́sẹ̀ rẹ̀ lára, kò tí ì ṣe tá àti yọ, torí wọn ò tí ì kan ẹ̀gún nìyẹn. So gbogbo eléyìí ń sìn ti di tí gbogbo ayé gbọ́ sí. Bí ó tiẹ̀ jẹ́ pé wọ́n fi ìlú méjèèjì bínú jà síra wọn tẹ́lẹ̀, gbogbo eléyìí tí ó ti eléyìí ti kúrò ní wọ́n finú jà báyìí, gbogbo ayé ti mọ̀ pé wọ́n, anybody lè jáde kó sọ pé wọ́n ń jà báyìí. So mo gbọ́ pé ẹ̀yin nìkan yẹn wá affect directly. Bàbá mi, ẹ dàpọ̀ torí Ọlọ́run, mo fi Odùduwà bẹ̀ yín, mo fi gbogbo àwọn alálẹ̀ Yorùbá bẹ̀ yín bàbá, torí Ọlọ́run, ẹ jẹ́ kí kinní yẹn ó máa, ẹ jẹ́ kó máa wálẹ̀ lẹ́mìí tìyín. Tó bá ti wálẹ̀ lẹ́mìí tìyín, àti lè rí ọ̀rọ̀ yín padà yanjú kò ní í nira. Ṣé mo pé ìgbésẹ̀ tí mò ń gbé yìí, mo expect pé káwọn èèyàn kan tí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́ kí wọ́n ti máa gbé tó ń sìn báyìí. Tó bá jẹ́ pé àwọn tó ń bá yín sọ̀rọ̀, mo sì ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Ọ̀yọ́ ni, tó jẹ́ bíi mẹ́ta mẹ́rin ni wọ́n ti pè mí sẹ́yìn, kí ní ìyẹn ọmọ túká ní máa lè yín. Ṣùgbọ́n àní wá torí àwíjàre náà ti tọ́ tán lẹ́nu àní tó ti di pé kì í sáwọn káwọn ọmọ Yorùbá yòókù náà sì máa wò wọ́n, tá a mọ̀ pé wọ́n aṣọ ti yín gan. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, bàbá mi, ẹ dákun torí tọlọ́run, mo fi Odùduwà bẹ̀ yín, mo fi bàbá àti ìyá tẹ jáde lára wọn bẹ̀ yín. Ẹ dákun, ẹ má bá mi erase kìíní yẹn ní mind díẹ̀ díẹ̀ díẹ̀, so that by the time tí nǹkan yẹn bá tiẹ̀ máa wá parí, bàbá, á jẹ́ wípé yes, ọkàn tí yín náà ti rọ̀. Tí ìjà bá ti, tí ó bá ti rẹ̀ jà ní ìjà máa ń ṣe é là. Ìjọ bàbá, ojú òní kì í gẹ́gẹ́ bí èèyàn dáadáa tẹ́ ẹ jẹ́ sí mi kí n tó mọ̀ yín àtọ́ àti bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ ti dúró tì mí dáadáa. Nítorí kàn bá mi lọ́kàn jẹ́ ni pé àsìkò tí mo wà lọ́mẹ́ríkà yẹn jẹ́ àsìkò tó rẹ̀ yìí díẹ̀, tí ó dẹ̀ jẹ́ pé mo mọ̀ pé Ọlọ́run gan ló yọ yín, torí àárẹ̀ yẹn pọ̀ díẹ̀. So ibi táwọn wọn máa tọ́ dúpẹ́ nìyẹn pé bàbá, tó bá jẹ́ pé olódì yín ti kú ńgbà yẹn, ta ni wọ́n aṣọ tìlé mi, ta lè ní òmò abẹ bí mo ṣe ń bẹ̀ yín? Bàbá mi kan sọ pé àrọwà ń bẹ tá a máa ń pa fún ẹni tí kò bá pa ìyá ẹ̀ jẹ, pé nígbà tá a bá ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò bá gbọ́, àwa ilé rẹ̀ já, kí ló dé ká ń bẹ́ ọ tó gbọ́ tó wọ́n fẹ́ yọ máa lè ní. Tó bá jẹ́ pé nígbà tó wà nù ìyá rẹ̀ ní kókò pa ìyá rẹ̀ toyúntoyún, tá a làbá máa bẹ̀ lẹ́nu. Ó ní tó bá jẹ́ ohun tó nírò ní pé yóò ronú bá mi torí tọlọ́run, àkàyọ̀ yóò ní dá kílẹ̀ Yorùbá ọmọ bá a bàjẹ́.
Ṣọkọtí, gbogbo tó sọ, àrọwà tó sọ ni mo ti gbọ́. Mo sọ, mo ti gbà.
Kò ní bàjẹ́ fún mi sà.
Mo ti gbọ́, mi ò kún. Tó ti lọ sọ.
Network.
Network yẹn tó ti bẹ̀rẹ̀.
Èyí tó ti lọ ti lọ. Mi ò bí.
Ok.
Mi ò bínú àtọ̀.
Ok sà.
Kí ilẹ̀ Yorùbá, kí ọmọ Yorùbá káwa unity ni
ló ṣe pàtàkì.
Ló ṣe pàtàkì. Mi ò bínú o. Èèyàn kan máa sacrifice fún nǹkan kan
Bẹ́ẹ̀ni.
láì jẹ́ kí nǹkan kan jọ àbí nǹkan kan dà.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ti gbà á. Nǹkan tó sọ.
Ẹ ṣé bàbá.
Bẹ́ẹ̀
Ojú mi tì yín, Ọlọ́run ní Bayọ̀ ń jẹ sà, ojú mi tì máa send nọ́mbà yín sí bàbá mi Olúgbọ́n, wá pè yín náà, send nọ́mbà yín. Ẹ sà, ẹ ṣé gan. Thank you, sir.
Okay.
Yes, sir. Bọ́lá mi mọ́.
Ẹ̀yin ọmọ Yorùbá, òun la mọ̀ gbọ́ yìí. Mo bá bàbá wa àgbàlagbà sọ̀rọ̀ pé ẹjọ́ ẹ̀yìn ni kí wọ́n jẹ́ àròkàn mọ́ rojọ́ ẹ̀yìn, bíi bàbá ọkọ àtìyàwó tí wọ́n jọ ń jà lórí ọ̀rọ̀ pé ọkọ òun jí ẹyin. Ìjà yẹn ti wá lé débi kó kìkì ti kàn dáàrin dé pálásì ọba. Ọba wa nìkan lọ kó wọn wá, kí ló ń fàdíjà kan wá sọ tó fàdíjà. Gbàtàn wá jíṣẹ́ fún ọ́n lé tán fẹ́ máa kó wọn lọ, ọkọ wa ń sọ fún ìyàwó rẹ̀ wípé, lágbájá, ilé ọba là ń lọ yìí o, ilé ọba tá à ń lọ yìí, ẹjọ́ ẹ̀yìn ni kò jẹ́ àrò o, má jẹ́ àròjọ ẹ̀yìn o, tó ló ti mọ̀ pé tó bá rojú ẹ̀yìn, òun lọ jí ẹ̀yìn yẹn ni.
Òun sì jẹ ìjìyà pé òun lọ jí ẹyin. So ó wá ní ẹjọ́ ẹ̀yìn, ẹjọ́ ọjọ́ iwájú, ọjọ́ ọ̀la ni ó jẹ́ àrò mọ̀jẹ̀ àròjọ ẹ̀yìn tó ṣẹlẹ̀ tó dìjà láàrin wa o. Báwọn ọmọ Yorùbá ṣe rí, ohun tó bá jọ òun là á fi wé òun. Gbogbo ohun tó bá jọ òun ni Yorùbá á fi wéra wọn. Inú mi dùn, gbogbo yín náà lẹ gbọ́ pé inú bàbá yẹn ti sọ pé ó ti tán nínú àwọn. Bó lè jẹ́ pé mo fẹ́ kí àwọn tó jẹ́ ọmọ Ọ̀yọ́ náà, káwọn náà bá wa pe bàbá yẹn, kí wọ́n bá wa bẹ̀ wọ́n, ká má bínú. Síbẹ̀síbẹ̀ náà, mo ń rotí kíkiní yẹn tutù díẹ̀ kí n lọ sọ́dọ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́ ni, torí pé kó tó di pé wọ́n dé orí oyè, ah, mo mọ̀ pariwo gan ni. Gbogbo ohun tí mo ṣe nítorí wọn yẹn, gbogbo yín lẹ mọ̀ iye fídíò tí mo ṣe lórí wọn nìkan, kí n gbá ₦1 lọ́wọ́ wọn kí n tó ṣe. Inú mi kàn dùn pé òkè ọba eléyìí, gbogbo alamọ̀ pé fáná fi yàn bàbá wa tó dífá, kì í ṣe bàbá olójòóró. Wọ́n dẹ̀ tó jáde, wọ́n fẹnu ara wọn sọ. Ó múnú mi dùn for the first time pé yes, eléyìí ṣojú gbogbo ayé, kì í ṣe ọwọ́ àwọn tán wà níbi tí a ti dífá. Ọwọ́ àwọn bá jẹ́ yẹn mẹ́rin, márùn-ún, mẹ́fà lọ́wọ́ àbí tí a ti dífá, tí ọwọ́ bá tó ọwọ́, wọn ó panupọ̀ sọ nǹkan míì tí fá ò sọ. Ṣùgbọ́n eléyìí ò rí bẹ́ẹ̀. So ó wá múnú mi dùn gan ni mo fi ń ṣe gbogbo tí mò ń ṣe. Kì í ṣe pé mo mọ kábíyèsí bí kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ìgbà tán tó wá jẹ́ ọmọdé, tí bàbá Ọọ̀ni of Ifẹ̀ náà jẹ́ ọmọdé, pé tí mo dẹ̀ mọ̀ pé bàbá Ọọ̀ni of Ifẹ̀ humble gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn là ń bú wọn pè pé ẹ̀yẹ lọ party, ẹ̀yẹ lọ party tí wọ́n dẹ̀ ń lọ yẹn náà, kì í kúkú ṣe pé wọ́n ń lọ gbowó ń party ni wọ́n ń lọ náwó ń bẹ̀ ni. Tàmọ́ ní bóyá nítorí owó náà ń wá. Relationship náà ń gbà míì matter, relationship matter. Ṣe pé irú èmi náà ń sìn, tí n bá fẹ́ ṣe nǹkan rí, tí inú èmi náà dùn sí ni pé ká sọ pé, "Ah, party Sokoti yẹn, ah, bàbá Aláàfin Ọ̀yọ́ jókòó báyìí, bàbá Ọọ̀ni Ifẹ̀ jókòó báyìí, bàbá Olúbàdàn jókòó báyìí." Kò sí pride tó tó láyé. Pride ni, kò sí pride tó tó láyé. So bá a ṣe ń fẹ́ máa dá bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ náà lẹ́bi, á tún máa ro relationship tí wọ́n ní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti witness occasion wọn, torí bẹ́ẹ̀ mi ṣe ní ó máa rí bí wọ́n bá witness tèmi, bẹ́ẹ̀ náà ni ó rí bí wọ́n bá witness tọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àtolówó, àtọlọ́rọ̀ àti tálíkà. So ẹ̀yin èèyàn, mo kàn ní kí n súré wá ṣe kínní ni. Ẹ bàbá Olúgbọ́n, ò dọ̀wọ́ yín. Mi ò tí ì pe nọ́mbà yín, màá pè yín sìn tí n bá ti ṣe fídíò yìí tán, màá dẹ̀ lè send fídíò bàbá wa yẹn sí yín. Ẹ dákun, ẹ̀yin náà tún bá wa bẹ̀ wọ́n, ká dẹ̀ jọ gbé ìgbésẹ̀ bí ọ̀rọ̀ yìí ó ṣe tán lẹ̀ bàbá. Òní ní ọjọ́ Tuesday, àná ní Easter Monday, òní ní ọjọ́ Tuesday. Ẹ̀pọ́jọ́ náà ń lọ díẹ̀ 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 díẹ̀. Ẹ̀ fídíò accident tí mo ṣe ọjọ́ Saturday, òní Tuesday. Ṣe é pé ọjọ́ ò pẹ́, ó kàn máa ń lọ kíákíákíá náà ni. Ẹ̀yin yẹn, mo kàn bẹ̀ yín, gbogbo tí ó bá so Yorùbá papọ̀ ni ẹ jẹ́ ká dáwọ́lé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Awíkókó, jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ní báyọ̀ ẹ jẹ́. Gbogbo àwa kọ̀ọ̀kan tá a ní voice, ẹ jẹ́ ká lo voice yẹn lórí bá ṣe unite Yorùbá. Ẹ má jẹ́ ká wá fault mọ́. Mi ò dá ẹ lẹ́bi lórí gbogbo tó ṣe sẹ́yìn yìí, because tó bá ṣe mí náà, ẹnìkan bá ṣe irú ẹ̀ sí Ìbàdàn, màá jáde, màá sọ̀rọ̀ tí n bá gbọ́ nǹkan tí n bá gbọ́ tó fífọ̀ ìran mi, ibi tí wọ́n ti bí mi. By extension ni mo ṣe jẹ́ ọmọ Ifẹ̀. Bàbá mi náà, àwọn ọ̀ràn bàbá mi náà bí sífẹ̀, wọn bí mi sífẹ̀, Ìbàdàn ni wọ́n bí mi sí. Ṣùgbọ́n by extension, nígbà tó jẹ́ àwọn tó ń ṣe èmi sílẹ̀ tó jẹ́ Ifẹ̀ náà ti wá yẹn, so by extension ni mo fi jẹ́ Ifẹ̀. Ìbàdàn gangan gangan gan òun ni mí. So mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá, torí Ọlọ́run, ẹ jẹ́ á ní fọwọ́sowọ́pọ̀. Brother mi Laji Abbas, bàbá wa Gani Adam, brother mi Ìgbòho, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo wa pawọ́pọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìtùnú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìtùnú. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá, ojú òní tiwa, ní fojú sunkún ara wa.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀. Brother mi Awíkókó, gbogbo strength tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa yìí ní yìí, a lè fi dúró ti ìran Yorùbá. Mi ò blame ẹ rárá rárá fún gbogbo ohun tó sọ sẹ́yìn, torí pé tán bá ṣerú ẹ̀ sí Ìbàdàn tèmi náà ti jáde, màá sọ ọ́, I will come out and say it. So ẹ jẹ́ ká wá gbà pé ibi tọ́lọ́run fẹ́ kó dàrú dé kó tó tò, ibẹ̀ ló ti dàrú dé yìí. Gbogbo ń tá àbá wa sọ láti sin ọ̀rọ̀ rẹ̀ pọ̀ ní kẹ́ ẹ jẹ́ kó jẹ́. Ìjọ, torí Ọlọ́run. Brother mi Laji Abbas, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Bàbá wa Gani Adam, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Bàbá wa Sunday Igboho, gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ ìlọsíwájú ọmọ Yorùbá, tẹ́ ẹ fẹ́ ká ní òmìnira, gbogbo yín, mo bẹ̀ yín, mo forúkọ Ọlọ́run bẹ̀ yín. Lọ́wọ́lọ́wọ́ báyìí, fídíò tí mo ṣe lẹ́yìn eléyìí tí mo fi hàn yín yẹn, tí mo lọ yà ní ibi tí ọ̀nà ibi tí accident yẹn ti ṣẹlẹ̀ nígbà tí mo kọ́kọ́ ń lọ, fídíò méjèèjì tí mo yà, màá ọ̀kan nínú ẹ̀ ló yẹ kí n upload lénìí, ṣùgbọ́n nítorí kinní yìí jẹ́ pàjáwìrì fún mi ni mo fi kọ́kọ́ upload eléyìí. So ọ̀kan nínú méjèèjì ó wáyé lọ́la. Ẹ dẹ̀ mọ̀ pé àṣé ọmọ Yorùbá sì wà, àṣé ọmọ Yorùbá sì wà nípò tọ́lọ́run fi wá sí. Àṣé ẹ tún wá ẹ máa tún wá jẹ́ kẹ́ ẹ rántí, kẹ́ ẹ tún rí nírí pé Ọlọ́run wà lẹ́yìn wa, torí pé thinking ọmọ Yorùbá ti yàtọ̀ gan-an. Ẹ bá gbọ́ ti young guy tí mo kọ́kọ́ ṣe, ẹ̀rù Ọlọ́run bà yín. Èyí tó wá le jù pábánbárì ibẹ̀ ní ti bàbá ẹlẹ́kejì yẹn. Mo ti ń gbọ́rọ̀ wọn ti pẹ́ látàyè Yorùbá Nation, wọ́n ti ń ṣe gudugudu méje yẹ̀yà mẹ́fà. So wọ́n dẹ̀ ṣe maturely, wọ́n dáàbò bo gbogbo àdúgbò yẹn, gbogbo àdúgbò wọn ní gbogbo àyẹn náà. So tí wọ́n tiẹ̀ lé ní one hour, ṣùgbọ́n mo pín sí méjì ni, màá ṣe ní A and B, á dẹ̀ upload méjèèjì lẹ́ẹ̀kan náà ni. So ẹni tó bá kọ́kọ́ wo 30 minutes A, tí ó níbi tí ń lọ, ó lè filẹ̀. Ìgbà tó bá tún less busy, kó wo B ẹ̀. So á fi lè wò ó tán. Then ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n á wúlò fún wa sí, àwọn méjèèjì wọ́n á wúlò fún wa sí. Mi ò wá tọrọ pé kẹ́nìkan lọ máa bá ẹnìkan pé wá sóògùn fóun o. Mi ò tọrọ ẹ o. Mi ì lẹ́nìkan tí mò ń bá pín owó o. Mi ì lẹ́nìkan. Àwọn tó ń ṣàánú mi, wọ́n ń ṣàánú mi direct ni o. Mi ì ní attachment kankan pẹ̀lú lágbájá ń ṣoògùn, lágbájá dáa, lágbájá ṣe kinní kan, lágbájá mọ kinní kan. That is not it o. Mo kàn sí nígbàgbọ́ wípé nípa ká mọ irú wọn náà lẹni tí Ọlọ́run bá rán wọn sí ni wọ́n sì jíṣẹ́ fún un. Nípa irú ẹ̀ náà ni ẹni tí Ọlọ́run rán sí àwọn náà yóò sì jíṣẹ́ fún wọn. Nǹkan tí mò ń ṣe nìyẹn. Ẹ̀yin èèyàn, ojú ò ní tiwa, ọ̀rọ̀ náà ò ní jù báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàdúrà fún mi lórí nǹkan tí mo ṣe lórí accident yẹn. Kì í ṣe pé mo gbé jáde nítorí mo fẹ́ káwọn èèyàn mọ nǹkan tí mo ṣe, ṣùgbọ́n gbogbo nǹkan a fi ń kẹ́kọ̀ọ́ ni. Kí nǹkan sọ̀rọ̀ ṣákálá lásán láì jẹ́ pójú àwọn èèyàn tó nǹkan yẹn, àwọn èèyàn máa yín mú náà ni. Kí ni ẹran dáadáa wo ló ń sọ, ọ̀rọ̀ pònú wo ló ń sọ? Ṣùgbọ́n ká sọ̀rọ̀, ká fi nǹkan kan back ẹ̀ ló fà á tẹ́ fi rí pé ọ̀wọ́ díẹ̀ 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 tí mo sọ yẹn, mo sọ rẹ̀. So ibi tí a tún rí eléyìí mọ̀ rè títí di àsìkò tí ẹ tún máa wo nǹkan míì lórí ìkànnì Sokoti TV tí mò ń sọ pé kẹ́ bá mi subscribe sí, àti Sokoti channel. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, channel yẹn, tí ẹ bá ti bá mi subscribe sí, tó bá ti lọ òkè, ohun tí mò ń ṣe fún ilẹ̀ Yorùbá, á kú máa occupy eléyìí lọ. The other one tí àwọn fídíò tí mo fẹ́ máa ṣe kí tọ́rọ́kọ́bọ̀ ó lè máa wọlé sọ́wọ́ èmi náà, torí pé tẹ́ bá ti ń wò ó, tínú yín ń dùn, bẹ́ẹ̀ náà ni ọmọ fẹ́ tèmi náà ń tọ́rọ́kọ́bọ̀. So màá lè máa ṣe yẹn lórí Sokoti channel. Ẹ̀yin èèyàn mi, ojú ò ní tì mí. Mo kí gbogbo wa wípé ojú ò fẹ́ra kù.